Majorly. But Egbira has been part of Kwara from foundation.
Bá mi wọnú Koiki Odùduwà, ṣé live yẹn wà mẹ́? Mo ń cross post.
Egbira has been part of Kwara from foundation. Egbira claims to be Oduduwa.
Once again, Koiki Media will bring the world closer to your doorstep. Ẹ mọ̀ bó bá ṣe ń lọ làwọn máa wá mú wá fún yín. Kogi, àwọn ọmọ Kogi, gbogbo Kogi, Kogi, ìlú Kogi la wà yìí tẹ́ bá ṣe ń gbẹ ṣe ń wò wá. Kogi State are ready for Yorùbá Nation declaration. Gbogbo àwọn ọmọ ogun ní Kogi, Ìsànlú òun ni a wà bá ṣe ń bá yín sọ̀rọ̀. À ń lọ síbi tí gbogbo wa ti máa pàdé fún rally tí ó máa wáyé ní èní nílùú Kogi. Once again, we bring the world closer to your doorstep. Èyí túmọ̀ fún gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi pé gbogbo ọmọ Yorùbá pátápátá àti ṣetán, ilé ti yá, àjò lè dundundundun kó nílé má relé, a níbòmíì lẹ́yìn ilé wa tá a wà yìí. So ẹ jẹ́ kí gbogbo wa kí á tètè parapọ̀, kí á wá tún lé ká gbáradì fún declaration, official declaration ni òbí màmá wa ṣe sọ. Wọ́n ti ṣe voice declaration, voice declaration wọ́n ti ṣe. So gbogbo wa pátápátá là ń ṣe declaration, but official declaration ni gbogbo wa ń rò pé à ń dúró dè. Sorry, mo sáré wò nǹkan lẹ́gbẹ̀ẹ́ ni. So once again, Koiki Media will bring the world closer to your doorstep. Ẹ̀yìn a máa sáré ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan ní agbègbè yìí. School àwọn ọmọ lílé yìí tí àwọn ọmọ gan ìta náà wà by this time. Ìgbà tí ò sólùkọ́ tí ó kọ́ wọn, kò sí olùkọ́ tó fẹ́ kọ́ wọn. Bó làwọn ọmọ òṣè ní wà ń ta. Yahaya Bello sì ń sun Àbújá lọ, ń sun Àbújá ní gbogbo ìgbà. Ìlú ẹ̀rí jákàjàkà orí dàdúràdù. So ẹ wo, ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi, a kàn ní ká tún sáré wá béèrè nǹkan lọ́wọ́ àwọn èèyàn ní agbègbè yìí ni. But rally ó máa bẹ̀rẹ̀ ní àìpẹ́, rally máa bẹ̀rẹ̀ ní àìpẹ́ ní Kogi. Kogi la wà, Kogi State. Mo rántí bí ojú ọ̀nà yẹn ṣe rí nígbà tá à ń bọ̀ lánàá sí ìlú Kogi. Pé àwọn ìyá wa náà ló dúró tán yìí. Mo rí bí ìyà yẹn ṣe pọ̀ nílùú Kogi ní àná nígbà tá à ń bọ̀. Ìkejì mi wá láti Àkúrẹ́, èmi wá láti Ìbàdàn. Aríbójú ọ̀nà yẹn ṣe rí. A gbéra kúrò ní Ìbàdàn ní aago 9 àárọ̀ ní mọ́tò wa gbéra kúrò ní gáràjì. Ẹ̀yin èèyàn mi, aago 9 alẹ́, 9 alẹ́ ni mo débi bí ẹ lè mọ̀ bí ọ̀nà wọn ṣe rí bí rádaràda tó. Ọ̀nà yẹn kan ò dáa. Mi bá ṣe fídíò fún yín, but network ibẹ̀ ò dáa, kò sí network tó tún sí network gbogbo bẹ̀. Bàtà tó wọ àárín ìlú, network díẹ̀ tó wà. Mi bá ní kí n ṣe fídíò yẹn fún yín kẹ́rí bójú ọ̀nà wọn ṣe rí rádaràda. Ẹni àwọn ìyá wa náà ni wọ́n ti dúró yìí, ni wọ́n ti ṣe tán. Àwọn coordinators wọn níbí bí àwọn ni ẹ̀ ń wò yìí. Gbogbo wọn ti ṣe tán, wọ́n múra tán, wọ́n dúró tán, wọ́n jáde tán, nóbì ṣeréṣeré. So kò sí pé anybody ń ṣeré or anybody ṣì ń gbójú pamọ́, kò sẹ́ni tó ń gbójú pamọ́ mọ́. Àti gbójú wa síta. Declaration yẹn já dúró dè, official one, ẹ jẹ́ n yan official declaration à ń dúró dè. Àwa tá a sì ń sọ ẹyin ẹ̀yẹ onítìrí ti declare o, ẹ̀yẹ nìkan kìnìkan o, tán bá declare, why tá a follow? Ẹ má jẹ́ ká wà sentimental. Anybody ló dey declare. Tí má sì gbọ́ ìyá yẹn yé, ó ní ọkùnrin lọ́lọ́run ọba sọ fún òun pé ó máa declare. Then kí ló dé tẹ wá ń ṣe gìrìgìrìgìrì? Àmọ́ rántí ìgbà tó yẹ onítìrí sọ ń gbà yẹn pé ẹ tó sọ generally, publicly for everybody wípé ẹni bá máa jẹ interim government, tó máa jẹ interim, Kò ní lè contest fún ẹni ipò nǹkan mọ́. Wọ́n yìí ní àwọn ènìyàn kí wọ́n send message sáwọn ìjẹ́ send message. Ìgbà tí ìyá ìwádìí pọ̀ ọjọ́ ń lọ tó wá pick àwọn tó fẹ́ pick, ẹ̀ tún ń rojọ́. Kí ló ń ṣe yín, ẹ̀yin ọmọ Yorùbá? Kí ló ń ṣe yín? Ẹ̀ ṣe jẹ́ kí á wà focus ibi tá à ń lọ. Bọ́gà tèmi ṣe kọ́ mi, bí Ọláyọmí Kòìkì ṣe kọ́ mi, ó ní let's focus ibi tẹ́ ń lọ. Tí má ti ní à ọ̀gá lágbájá kan báyìí mọ̀ bù mí, wọ́n ní ẹ ẹ ṣé wàá lè mọ́ lára ni? Ṣé ìbú lè mọ́ lára ni? Bọ́gà mi ṣe bá mi sọ̀rọ̀ ni. Ṣé bá ní à ọ̀gá, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, á ní sórí ẹ̀ pé ṣá, ṣé kò yẹ kó ti mọ èyí tí mo dúró lé lórí ibi tí mo wà? Tó bá tiẹ̀ sọ, ṣé kò yẹ kó wọ orí ẹ̀ kúkú tó sójú ọmọ kékeré ní Koiki ṣe máa ń bá wa sọ̀rọ̀ nìyẹn. So ẹ jẹ́ ká jẹ́ kó yé yín pé let's get focused, let's get focused. Ibi tá à ń lọ òun ni ẹ jẹ́ ká focus. Ibi tí à ń lọ ni ẹ jẹ́ ká fojú mọ́. Ẹ mọ̀ jẹ́ á bá wọn wariwo ọjà. Èmi gan mo ṣe wáyé, ok, èmi gan fẹ́ declare. I declare Yorùbá nation free. Anybody lè declare, but official declaration yẹn ló ṣe pàtàkì. And official declaration tí máa ma ṣe, official declaration, international media must carry am and our own media too must carry am. So ìyẹn la fi máa ṣe. Dẹ̀yìn tó wá ń pè national declaration, ó ní wípé ìbáṣọmọ kékeré ló wá declare generally, tó má sì lè mú wọn tí wọ́n declare, ẹ jẹ́ á gbà pé a ti kúrò nínú Nàìjíríà. Gbogbo flag àsíá Nàìjíríà tó bá wà ní ẹnu ọ̀nà school wa, ẹnu ọ̀nà ilé wa, ẹ jẹ́ ká lọ jábọ́, ẹ jẹ́ ká jábọ́. Tá a bá jábọ́, tá a bá ṣe ń give order fún àwa lórílẹ̀‐èdè Yorùbá, òun ni ká máa tẹ̀lé. Àwọn government tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n máa wà forced, most especially àwọn olóṣèlú tí wà nulẹ̀ bí, wọ́n máa wà forced láti adapt mọ́ ohun tí à ń ṣe. Wọ́n máa wà forced láti adapt mọ́ ohun tí à ń ṣe. Èèyàn wa, ẹ jẹ́ ká rò ó, ẹ jẹ́ ká rò ó. Tó ń pè ní declaration nìyẹn. Tó bá fi lè mú wọn kí wọ́n declare, irrespectful of ẹni tó bá ti declare, irrespectful ẹni tó bá declare, ẹ jẹ́ kí á adjust gbogbo nǹkan tí ó yẹ kí á ṣe pátápátá, ká máa adjust, ká bẹ̀rẹ̀ sí ni máa get order láti ọ̀dọ̀ ẹni tí a yàn gẹ́gẹ́ bí kínní. Ẹlòmíì ti ń sọ ẹ àwọn ẹni tó ní tìrì mọ̀, àwọn tó mọ̀ rí ló fi sí bí náná. Onítìrí mọ̀ lòun ti yan representative kínní. Onítìrí mọ̀ sọ pé òun ti yan kínní. Onítìrí mọ̀ sọ pé òun ti yan chief of army staff. Onítìrí mọ̀ lórí tẹ̀ ẹ̀já gbin kí ló tẹ̀ àlè gbé jẹ, ẹ̀já gbé jẹ náà, ẹ̀já gbé jẹ ibi tá à ń lọ. I know, mo mọ̀ pé gbogbo wa ń retí, gbogbo wa wà eager. Ẹni tó dá nìyẹn, nǹkan gidi lèyàn mọ́ wà eager fún. We are hungry of it pé kán declare, kí wọ́n declare, kí wọ́n declare. Ẹ ṣe jẹ́ àtẹ̀lé ọ̀rọ̀ ọ̀gá mi Ọláyọmí Kóìkì. Wọ́n ṣàdárúkọ ìlú kan tó yẹ pé wọ́n gba independent ní December 25 ni wọ́n gba independent wọn. Ẹ ṣe jẹ́ ká máa wò ó. Nǹkan tí mo mọ̀ pé ó wà unite Onítìrì ní ọdún yìí ni, Sunday Adéyẹmọ Ìgbòho ṣá ní ọdún yìí ni, Professor Banji Akíntóyè sọ pé ọdún yìí ni, gbogbo àwọn leader wa sọ pé ọdún yìí ni. Wáyé tá a jẹ́ ká máa ká tiẹ̀ wo nǹkan tó fẹ́ ṣe náà, ẹ́ jẹ́ àwọn nǹkan tó fẹ́ ṣe náà. But èmi nígbàgbọ́ pé even àwọn tá à ń sọ yìí, tí wọ́n bá declare, mo fẹ́ sọ fáwọn èèyàn wa tá à ń sọ pé ẹni tó bá ti declare àṣe mọ́, á lọ máa join lóṣèlú. Ẹ lọ join wọn, ẹ lọ join wọn. But my own is my own, no going back is no going back. Tí wọ́n bá declare gan lọ́dún yìí, tí wọ́n ṣe, ẹ jẹ́ n sọ fún yín, tí wọ́n bá ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe lọ́dún yìí, tí gbogbo wọn sọ pé àwọn ò ṣe mọ́, Ọlọ́run á sì tún gbé Mósè míì dìde. Ìyẹn sọ fún yín, á gbé Mósè míì dìde, torí Yorùbá nation lọ́lọ́run sọ pé à ń lọ. Ó ti declare Yorùbá nation ni. Àkànwé àwọn àdàkàn fẹ́ ṣe officially one, official one. Ọmọlára Falana, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. You are watching us, we are watching, we are watching closely. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ pé èèbó gan ti ń kọ́ mi lẹ́nu, ẹ má bínú lórí mi ti wà lórí orílẹ̀-èdè Yorùbá. Sọ ẹ̀yin èèyàn mi, a máa tún get back sí yín tí gbogbo ẹ̀ bá fẹ́ ṣẹlẹ̀. A fẹ́ bẹ̀rẹ̀ meeting kan sí, tá a bá ti parí meeting tá a fẹ́ bẹ̀rẹ̀, Ẹ máa wo gbogbo ẹ̀ bí ó bá ṣe ń lọ láti Kogi. Ìlú Kogi la wà, Kogi State ó ní a wà. Ẹ lè mọ̀ pé àwọn èèyàn wa struggle ni. Ẹgbẹ́ àwọn èèyàn wa gan ẹ̀ṣẹ̀ ń fọyín ta ni ṣẹ́tì ẹ máa ráyè èso ni ẹ mọ̀ bí struggle ni. Odidi géńdé, odidi bàdádì, ẹnìkan kan máa fọyín lẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà. Ah. Àbí ṣe ń fọyín lójú ọ̀nà? Èmi kan ẹ̀ṣẹ̀ máa tún fọyín tèmi ni. Ṣé mo rò pé yín ẹnu mi ò rùn sí yín lórí kámẹ́rà? So ẹ̀yin yẹn wa, a tún máa padà wá fún yín update tó bá ṣe ń yá. Akànjẹ́kẹ́ mọ̀ pé Kogi ni a wà. Kí lórúkọ ibi táwọn èèyàn ti máa pàdé?
Ìsànlú, ọjà Ìsànlú.
Ọjà Ìsànlú.
Ẹ níbi tòsí bí lọ́ba, níbi ọjà Ìsànlú.
Wọ́n ní ọjà Ìsànlú ní everybody wa ti máa pàdé níbi tòsí ilé ọba ní agbègbè yẹn. So ẹ sọ fún àwọn ọmọ ẹ̀yin tẹ́ bá ní any contact ní Kogi bíbí yìí, ẹ bá wa pè wọ́n kí wọ́n darapọ̀ mọ́ wa ń bẹ̀. Ẹ̀yin coordinators náà sì nìyí, ẹ mobilize àwọn èèyàn yín kí wọ́n lọ. Ẹ̀yin tẹ́ ń wà láti sẹ́yìn, a kí yín. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. So ibi ọjà Ìsànlú ó ní gbogbo wa ti máa pàdé, ní tòsí ilé ọba ó ní a ti máa pàdé. So ẹ jẹ́ kí gbogbo wa kí á pàdé ara wa ní ibẹ̀. Ìpàdé ayọ̀, àmín. Ẹ ṣé gan. Èmi náà fẹ́ fọyín mi. Ara àwọn èèyàn wa náà ń dé iṣẹ́ tí rí wọn. Ẹ ṣé gan, ẹ kú rìn. So ẹ wo, ẹ jẹ́ kí n sáré lọ parapọ̀ mọ́ meeting náà fẹ́ ṣe. Èmi náà yìí tó fẹ́ fọyín mi. Ẹ ṣé gan, èèyàn wa, ẹ ṣé.